Pẹ́pẹ́pẹ́ lẹ́lẹ́kùrọ̀ ń fọ́ ọmọ àpamọ̀. Àrà ń lẹ́lẹ́kùrọ̀ dá ọmọ àwọn máa pa ọmọ aláṣẹ mo ní ẹja roko rin. Òní gan ni Rọ́fíàt Ìyábọ̀ ọmọ Odùsínà ń sọjọ́ bí ẹja kásọ kọ́rùn ẹja lọ bá a ṣayẹyẹ. Bàtà òsí òdi ọ̀yá ẹja lọ bá a ṣe fàájì. Ó kú ọdún ọmọ Abẹ́òkúta ọmọ Gbẹ́gùrà. Ilé àdọ́gbadélẹ̀ bí ìrù ẹṣin ọlá rẹ̀ pọ̀. Àmọ́ àwúrà ọlá lọ́lá olúwa nílá rẹ̀ ò ní kéré. Àbíkẹ́ ó ti sọdún èyí lọ́lá Olódùmarè bó ṣe tẹ̀mí tọkọtọmọ ni. Mo rẹ́ni kejì àgbo ewu tirẹ̀ àdàgbà ó mú tòsí. Àgbórákòrò ń tìmí lọ́lá Olódùmarè ò ní kẹ́jú kú. Ní gbogbo ọjọ́ kẹsàn-án oṣù keje ṣe bí ńlọjọ́ òbí rẹ̀ lọ́lá Ọlọ́run ò ní wálẹ̀. Àwọn òkú ọdún ẹni ọkùnrin kò lọ́nà tó gbárí mú níbẹ̀lẹ̀ yóò bá jáyẹ ni a sì jálè ẹni. Mo lọ kú ọdún ọmọbìnrin tó rẹwà tí ò lẹ́jọ́ nú. Ọyá járe lé bàbá rẹ̀ járe bí wọ́n gbé bí ọlọ́mọ. Dágùrá ò jìnnà débi ká wá wọ mọ́tò débẹ̀. Rọ́fíàtì lé ló bá wà òwòde, ẹ̀yìnkùlé ló bá wà ọwọ́ kan lé. Okú ọdún ọmọ ọdún àjà, okú ọdún ọmọ olúkúmoge. Ẹnbí wọn lọ márìn náà kérò. Okú ọdún ọmọ alágẹ́dúdú léèdò tí ń ké wẹ́wẹ́ tí ó sì gbọ́dọ̀ bu ní jẹ. Ẹnbí wọn lọ máa jágbe mọ́ jákàn nílé bàbá rẹ̀ ọmọ Odùsínà. Ebi àfàmọ́ fàkìnà ń pè ilé ọba tó bí ẹ lọ́mọ ọlá rẹ̀ pọ̀. Nígbàgùrá kì í fàgé hàn léèdò. Òjò wá ní ọ̀rọ̀ kó gbé léèdò ńlé bàbá tó bí ẹ lọ́mọ. Òjò tó bá rọ̀ nílé èdò bí ò bá gbàgbàdo lébè agbésùn nínú oko. Ẹnbí wọn lọ́mọ bónílé òsùn kápẹ́ lẹ́yìn kùlé rẹ̀ títí. Bó pẹ́ títí oorun agbónílé lọ. Èmi ò mọ̀ kó lè ń yẹ̀yìn ńlẹ̀ bàbá tó bí ẹ lọ́mọ. Àgíní àjẹjalè ó sì gẹ̀ẹ́sì. Rọ́fíàt nílé bàbá yín bẹ́ẹ̀ yẹn bá kéwú tó sàlùwàlà tẹ́sẹ̀ rẹ̀ ń ṣẹ̀jẹ̀. Bàbá ìjọba alágùrá momi ìdí Ọ̀ṣun. Ọ̀ṣun àfidẹ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́ mọ́. Mọ́rẹ́ni kejì ó kú ọdún ọmọ ìlú àjà ọmọ alájá dúdú léèdó tí ń dún wẹ́ẹ̀wẹ́ tí ó sì gbọ́dọ̀ bu ní jẹ. Ó kú ọdún ọmọ olúdukún ọmọ ọ̀pá tẹ̀tẹ̀ kagbá rere. Ilé ọmọ Lísàbí ọmọ agbóhùn àkàlà. Mo ní pẹ́pẹ́pẹ́ lọmọ ó wú ṣe lé arọ́. Pègún gbọ́dọ̀ àwọn kì í kánjú kú lọ́lá Olódùmarè ò ní kánjú kú. Ìwọ mọ̀ bí abẹ ní bẹ̀sùn ìran àwọn àtẹlẹsẹ̀ wọn a sì máa bẹ̀nà. Ọ̀yá tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. Àfẹ́pẹ́ lọmọ aráyé ń fẹ́ náà ọmọ aráyé ò ní fẹ́ ẹ pa. Pẹ́pẹ́pẹ́ lọmọ ó wú ṣe lé arọ́. Àdàgbà ó mú tó ṣe àgbórá kòró ń tìgbín. Lọ́lá Olódùmarè ò ní kú ní kékeré ìwọ ti sọdún èyí kọlọ́run ọba jẹ́ oṣù yìí tó pọ̀. Ọ̀dà tọ́ kì í dá àwọn owó ò ní wọ́n ẹ. Ọ̀dà omi kì í dólókun ọlá ò ní wọ́n ẹ. A ò ní gun orí ká tó kálá, a ò ní gun kàkà tó kákàn. Ìwà ta òṣùwọ̀n gbogbo ayé ló sì ń fẹ́ tata káyé fẹ́ sówó káyé fẹ́ sọ́mọ. Ọmọ aláṣẹ ló ń fèyí kì í délé ó ní òkú ọjọ́ méjì jọ́ mẹ́ta. Àlàbá yín tí ò ní bèjìrì ó ní èrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.